Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwì olùfẹ́ ta lóun káàkiri àgbáyé pátá, ó ti tẹ́ fún òní fọ́ ètò ẹgbẹ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Àwọn bàbá mọ̀ sọ wípé tá a bá sọ̀rọ̀ kà láwùjọ, ẹ jẹ́ ó yẹ ká tó lè sọ tó lóore náà fàráyé. Bàbá wa kábíyèsí Ọ̀nìrìṣà, àdúpẹ́ lọ́wọ́ yín o, àmọ́ lóore o, adé òpẹ́ lórí, bàtó pẹ̀lẹ́sẹ̀, ẹ̀sẹ̀ ọba yóò jẹ kó pẹ́. Kí nìdí ọpẹ́ mi? Ó ní nípa ti ìfilọ́lẹ̀ ẹ̀rù ẹkùn tí ó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun lánàá, tí àwọn ikọ̀ ẹ̀rù ẹkùn tí wọ́n gbéra. Ọ̀pọ̀lọpọ̀ ó ti mọ rí fọ́nrán náà, òun náà ni mo ní kí wá ṣàlàyé ní tó ṣẹlẹ̀ gangan. Nígbà tí olóyè Sunday Igboho tí wọ́n lọ sí ìlú Òṣogbo, tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ nílùú Òṣogbo, nígbà tí wọ́n kúrò ńbẹ̀, ẹni tí wọ́n fi jẹ olórí wípé ẹni tí ó jẹ́ olórí ìlú ẹkùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n wá mú lọ sí ọ̀dọ̀ kábíyèsí Ọ̀jájá, olórí aládé gbogbo nílùú Ifẹ̀. Wọ́n wá mú lọ síbẹ̀ láti lọ fi jẹ́ kí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà kí mo fọwọ́ sí. Kò sì ní bójú mu kọ́ pé a mọ̀ ṣe nǹkan gẹ́gẹ́ bí àwọn ọmọ ọkọ ní ìlú Ọ̀ṣun, àwọn ní jẹ́ kí olórí aládé gbogbo gbọ́, ẹ tó jẹ́ bí bàbá wa tó wà níbẹ̀, àwọn ní jẹ́ kí wọ́n gbọ́. Ìdí mo èyí ló fà á tí ikọ̀ ìrù ẹkùn tí aṣáájú wa olóyè Sunday Igboho tí wọ́n síwájú, tí gbogbo wọn sì lọ kọ́ra àwọn kọ́ wọn ní lọ́sọ́dọ̀ kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà. Ṣùgbọ́n èyí tó wáyà wà lẹ́nu ni pé nígbà tá a dàyọ̀ kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà àti kábíyèsí gangan létò fún ikọ̀ ìrù ẹkùn lọ́tọ̀. Èyí mo fi sọ pé tàwáròyìn kàlà àwùjọ, ẹja ròyìn fún olóore fáyáyé. Nígbà míì tí a bá ń sọ̀rọ̀ pé à kábíyèsí Ọ̀ọ̀ni ṣe báyìí, kábíyèsí Ọ̀ọ̀ni ṣe báyìí, kábíyèsí Ọ̀ọ̀ni ṣe báyìí, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ẹ àbẹ̀fẹ́ mọ́ gbọ́bá kan lórí ọba kan ni. Ẹnì kẹ́kọ̀ọ́ sọ eléyìí láti fi tàbùkù ọba kan. Bẹ́ẹ̀ nìkan bá ṣe nǹkan kan tó jẹ́ nǹkan dáadáa, kẹ́lòmíì náà tún ṣe èyí tó dáa jù bẹ́ẹ̀ lọ ni. Èyí ni ó mú ìtẹ̀síwájú balẹ̀ Yorùbá. Ẹ jẹ́ sáré lọ dénú fídíò náà kẹ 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 wọ́n kẹ wọ ọ̀nà tí mo ní kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà tó gbàdúrà wá lójú.
Èmi wá fẹ́ dá májẹ̀mú ₦100 million. Eléjì aṣọ ni mí, wọ́n máa fún ẹ díẹ̀ díẹ̀, wọ́n á kọ́kọ́ fún ẹ, mo máa gbà ní ẹ̀ẹ̀mẹwàá, kò ń ṣe ìgbà tó máa pẹ́ síra. 100 million, wàá gba 10 million lọ lẹ́nìí. Àwa lọ, ìyẹn mo fi ṣe abẹ́rẹ́ ní o, mo fi pàrokò sí àwọn ọmọ káàárọ̀ òjíire ni, gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire tó jẹ́ nílá nílá nílá, tó jẹ́ nígbà Ọlọ́run dá wọn tó dá wọn tán.
Ṣẹ́gbọ́n tí kábíyèsí wí, wọ́n láwọn fún olóyè Sunday Igboho àti kọ̀ọ̀rú ẹkùn, wọ́n láwọn fún ìkọ̀ọ̀rú ẹkùn ní ₦100 million láti fún support. Then wọ́n tún gbé odidi lọ́ọ̀sì kan lẹ̀ fún support. Wọ́n láwọn ò fi ₦10 million lẹ́ẹ̀bẹ́ẹ̀ báyìí. ₦10 million yẹn àti lọ́ọ̀sì yẹn wọ́n dẹ̀ gbélẹ̀. Receipt ẹ̀ lólóyè Sunday Igboho mú kiri bí, receipt ẹ̀ lólóyè Sunday Igboho fi gbogbo àwọn yẹn, receipt owó yẹn pàápàá àti Hilux tí wọ́n gbélẹ̀. Kí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí kábíyèsí Ọ̀ọ̀ni sọ tó fi wọ́n dàbí ẹni pé kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, ọba tí gbogbo ọba ẹgbẹ́ rẹ̀ yòókù jowú ni, ọba tí ọba táwọn ọba yòókù fẹ́ tán fẹ́ máa ń dàbí ni. Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà ló dàbí role model fáwọn ọba yòókù. Eléyìí sọ̀rọ̀ àpọ́nlé bí ṣe pé ọ̀rọ̀ pé olórí là gbórí fún, iwájú lójúgun ń gbé. Ẹgbọ́n tí kábíyèsí sọ, kábíyèsí ò láwọn ò ṣe léyìí láti jẹ, láti ṣe pé láti ṣe mótómótó, ṣùgbọ́n wọ́n ní pé ikọ̀ ọ̀rú ẹkùn yìí, iṣẹ́ ribiribi ni wọ́n ń gbé ṣe nípa kó wọ́n bá jí wa gbé, nípa kó wọ́n bá pa wá. Wọ́n wá wò pé tírú ìgbésẹ̀ báyìí bá ń lọ, bẹ́ẹ̀ yóò bá kún wọn lọ́wọ́ lórí ẹ̀, yínníyínní kẹ́ni kẹ́ni ó lè sèmí ni. Wọ́n sì ní tí eégún bá jọ́ ore, tégún bá jọ́ ore, orí amọ̀ ìyá tọkùn. Kábíyèsí wa sọ wípé àwọn fẹ́ fún 100 million, ṣùgbọ́n àwọn ò ní gbélẹ̀ lódidi fún àwọn ìdí kan àti àwọn ìdí kan.
Ó ṣeé ṣe kó jẹ́ pé èyí tí kábíyèsí rò náà ni pé tó mọ̀ pé kábíyèsí lè gbélé lódìdí bọ́n ní pé èyí tí kábíyèsí rò náà ni pé kó mọ̀ dàbẹ́ ni pé ah, kábíyèsí ti wà tún fọwọ́ dùjù. Kábíyèsí wá fún wa, wá fún ikọ̀ Ìrù Ẹkùn ní cash 10 million láti fi pàrókò. Ibẹ̀ lẹ́wọ̀n tí wọ́n sọ pé àwọn ṣe léyìí torí pé àwọn mọ̀ pé àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ládé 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 ládé, àwọn èèyàn jàǹkànjàǹkàn lánilẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn ọba yòókù tó tún jẹ́ ọmọ ọkọ Yorùbá, ọmọ ọkọ káàrẹ̀ òjire, làwọn fi kíní ìparokò sí o. Ipe tẹ́yìn náà tẹ́ ẹ bá lè dìde láti ran ikọ̀ Ìrù Ẹkùn lọ́wọ́ pẹ̀lú iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe yìí, wọ́n á yẹ pé wọ́n yẹn o, báwọn ṣe fún wọn 10 million yìí, bẹ́ẹ̀ làwọn mọ̀ fún wọn, làwọn mọ̀ fún wọn, làwọn mọ̀ fún wọn, wípé tó bá ṣe é ṣe, ẹyọ ẹmọ ọkọ Yorùbá tá a mọ ilé yẹn jàǹkànjàǹkàn, báwọn ṣe dátà wọn yìí, kẹ́yìn náà dá ti yín, kí lè náà ṣe, kí lè náà ṣe, kí lè náà ṣe, orí yóò lè máa yá yọ àwọn tí wọ́n gbé ikọ̀ Ìrù Ẹkùn yìí dání. Torí kẹ́yìn kí bóyá ẹ ó ti níye kan tí ìjọba rẹ́mìtì fún ikọ̀ Ìrù Ẹkùn, káyọ̀ pé owó yẹn ni wọ́n fi ń ṣègbìyànjú. Ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn gbogbo ọmọ ọkọ káàárọ̀ òjíire, pẹ̀lú àtìlẹ́yìn gbogbo ọmọ ọkọ Yorùbá náà nìrú Ẹkùn fi ń tẹ̀síwájú. Tá a sì pẹ́ lọ́wọ́ kábíyèsí Ọ̀nìṣà pé àwọn náà wọ́n tún jẹ́ kí ìgbésẹ̀ náà wọ́n tún jẹ́ ó yá. Gbogbo díẹ̀ kí ìgbésẹ̀ Ìrù Ẹkùn, kíkọ̀ Ìrù Ẹkùn mọ́ lọ síwájú, làwọn náà tún pọ́wọ́ lé, làwọn náà tún kún wa lọ́wọ́ lórí ẹ̀. Adúpẹ́, adúpẹ́ o. Gbogbo kọ Ìrù Ẹkùn ọdúpẹ́ lọ́wọ́ kábíyèsí Ọ̀nìrìṣà. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, wọ́n dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Ọ̀nìrìṣà, kádé pẹ́ lórí. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, wọ́n dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Ọ̀nìrìṣà, kádé pẹ́ lórí. Ìmì ìfẹ́ sọ̀rọ̀ yìí ju báyìí lọ, torí olóyè Sunday Igboho náà wọ́n tún padà sọ̀rọ̀ tí ọ̀rọ̀ náà sì pọ̀, tí bẹ́ẹ̀ pé màá play fún wa tí gbogbo wa máa gbọ́. This is mo sọ pé ìfẹ́ sọ̀rọ̀ rẹ jùjùjù ni pé tá a bá ti ń sọ jù, àwọn kan ó túbọ̀ rò pé àbí kábí àbáwọn ọlọ́wọ́ ládé kan la fi ń ta sí ipa àwọn náà ò lè ṣe báyìí. Torí bí nǹkan wa Yorùbá, mo ti rí wa tán, mo ti rí wa tán débi pé tí ẹnìkan bá ṣe nǹkan lẹ́yìn tó yẹ kí ìwọ náà fi rí nǹkan yẹn bí ìlọsíwájú, bí ìwúrí, bọ́ọ̀ ní ṣe gbówó lẹ̀ ní sí báyìí. Tẹ́mi lókè bóyá bí ọba mi ló tó wọ́n pé yá ó yá, olóyè Sunday Igboho, olóyè Sunday Igboho, yá ẹ tún gbáyà àsọpọ́tì yín. Ìtẹ́mi rò pé ẹ kó ṣe nu pé tẹ́nìkan bá ṣe, tẹ́nìkan bá gbé ní lọ́tún, kẹ́lẹ́ mi tó gbé lọ́sì bọ̀. Nígbà tí wàá dọ̀là ní ìsìn, ẹni rí àwọn kan tí wọ́n wà sórí mídíà ẹ kí ni ẹ ó lè sọ pé kí tiẹ̀ ló ń sọ ní o, sọmọ sọmọ ó lè pò ń lówó ni. Àwọn bàbá àwọn kan ní kíníkan kìnìkan wọ́n lówó jùlọ, àwọn kò gbowó lẹ̀. Ó sì nǹkan tó yẹ kí kárí bí ìwúrí, tó yẹ kárí kí ni wọ́n dùn, tẹ́lẹ̀ bá mú tiẹ̀ wá, tẹ́lẹ̀ mú tiẹ̀ wá, táwa papọ̀ kó do dídí. Wọ́n gbówó 10 million lẹ̀, wọ́n gbọ́ 10 million lẹ̀, wọ́n sọ 10 million lẹ̀, wọ́n gbé Hilux lẹ̀. Bàbá mi náà bá tún dìde, tọ́wọ́ mi tún gbé, táwọn náà tún gbé Hilux fún wa, mi ò tiẹ̀ lówó filẹ̀. Bàbá mi bá tún dìde, tóun lè gbé Hilux lẹ̀, tó tún gbówó lẹ̀, ó ń pọ̀ sínú, ó ń sarajọ́nu. The more bí kíní yẹn bó bá ṣe attract owó, lèrò mọ̀ pọ̀ sí, bẹ́ẹ̀ làwọn tó wà bẹ́ẹ̀ náà lórí ọmọ wú wọn sí. Kò ní jẹ́ pé à gbogbo kí irú ẹkùn táwọn ṣe náà táyé kíní kan ẹyin nǹkan kò tibẹ̀ jáde, ẹbí ìgbà tó kàn fi ẹ̀mí wọn wéwu ni. Inú àwọn tó jẹ́ ikọ̀ Ìrù Ẹkùn náà, inú tiwọn náà máa dùn. Láwọ̀kọ́ ni wípé ẹ support wọn pẹ̀lú owó. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n wá rí pé yes, ẹ wà lẹ́yìn àwọn, gbogbo ẹ̀yin ládé wà lẹ́yìn àwọn táti àdé àwọn ládé tí wọ́n lè fowó support gan. Ẹ support wa pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, ẹ support wa pẹ̀lú pẹ̀lọ́kàn, ẹ support wa pẹ̀lú wúre. Ọba tí ó bá lówó, àbọ̀mọ̀ káàró jíire tí ó bá lówó, ẹ support wa nínú wúre, ẹ support wa pẹ̀lú ọkàn, ẹ support wa pẹ̀lú yẹ̀jú. Èyí ni ó jẹ́ ká mọ̀ rí pé gbogbo wa ojú kan náà la wà. Ó ní ó jẹ́ ká mọ̀ rí pé gbogbo wa náà ojú kan náà la roko sí. Èyí ni ò ní pé wa, èyí ni ò ní jẹ́ káwọn ọmọ baládé pín yẹlẹyẹlẹ. Ẹ dákun, gbogbo èèyàn ọba aládé káàkiri ilẹ̀ Yorùbá, gbọ́ ọ̀rẹ́ aládé káàkiri ilẹ̀ káàró jíire, ikọ̀ Ìrù Ẹkùn yìí ó lè mí rí gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ sí ìjínigbé. Òun mo rí gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ sí ìjínigbé báwọn ọmọ Fúlàní ṣe ń pa wá tí wọ́n jí wa gbé. A sì fi ń dá yín lójú pé gbogbo ilẹ̀ kílẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ kílẹ̀ nílẹ̀ káàró jíire nìkan Ìrù Ẹkùn Ni ó ti lásojú gbọ̀n sílùú tí ikọ̀ ìlú ẹkùn ní wọ̀, gbogbo lẹ́ka àròjìnrè pátá lè ikọ̀ ìlú ẹkùn wọ̀. À ń fi dá gbogbo ẹ̀yin ọmọ ọba, gbogbo ẹ̀yin ọmọ ọba ládéládé, ẹ̀yin olórí ìlú yìí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, à ń fi èyí ń dá yín lójú. Ṣùgbọ́n kí lẹ́yìn náà lè mọ ràn wá lọ́wọ́ ó ní ìwúre yín, ọ̀rọ̀ yànjú, ká ẹ bá ṣàdúrà fún wa, ká lè bá a mọ̀ ní pé ọba alágbèjì wà lẹ́yìn wa, ọba Ajere wà lẹ́yìn wa, ọba wọ́dọ̀gbọ́ àga wà lẹ́yìn wa. Kú iṣẹ́ ló múri oúnjẹ wa. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni ó ṣẹlẹ̀ ní pálásì ààfin kábíyèsí Ọ̀nìrìṣà, ọ̀bọ̀ ikú olóyè aládé gbogbo, olóyè aládé gbogbo. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ má bá wa kálọ̀, ẹ̀yin olólùfẹ́ wa.
Ó ní Ọọ̀ni tẹ̀ ń wò yẹn, ó ní gbogbo ọjọ́ ojúmọ́ tílẹ̀ bá ti mọ́, tí ojúmọ́ rẹ bá ti mọ́ báyìí, ní Ọọ̀ni máa ń ṣe ètùtù sí gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, pé gbogbo ibi tẹ́ ẹ bá wà, kẹ́ mọ́ lọ́rí, kẹ́ mọ́ bọ́rí, ilé ọ̀gbọ́dọ̀ káyí, ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dàrú. Bàbá mi wá ní láàrin ọdún kan, ọjọ́ kan ṣoṣo pé ní Ọọ̀ni máa ń fi sinmi, ó lóun nìkan ló sì mọ̀. Ẹ máa ṣe kábíyèsí lọ́dọ̀. Bàbá mi ní gbogbo ọjọ́ ojúmọ́ tílẹ̀ bá ti mọ́ ní Ọọ̀ni ọmọ ṣe ètùtù pé ẹni tó lóko kọ́bọ̀ rí, ẹni tó lódò kọ́bọ̀ rí, ẹni tó lójú ogun kọ́ wálé lẹ́rọ̀. Bóun ni bàbá òsì wá rán ọmọ rẹ̀ ń sẹ́ tọmọ wà dé tó lójú bàbá òun lọ, ó sì wọ. Ẹ bá ṣe kábíyèsí bọ́ọ̀ ni Ọlọ́run lọ́rẹ́ bàbá wa àti ń jẹ òní bàbá eléyìí tún ẹni bá ní kí o tiẹ̀ sí àdúrà tí wàá lè ṣe fún bàbá yìí. Àárọ̀ lọ́run mi ò rí Jésù, bàbá mi sọ fún mi lẹ́ẹ̀kan, mi ò rà nàbí sallallahu alaihi wasallam, ṣùgbọ́n mo rí bàbá òní nínú ìwé ìtàn nígbà tó wà kéré ètò Ifẹ̀ náà mo ti gbórúkọ Ifẹ̀ náà mo ti jẹ́ Sunday ọmọ bàbá Gbòó. Nígbà bàbá Gbòó wọ́n sọ ní Sunday Gbòó bí mo ti gbó kọ́ náà lọ́nà rẹ̀ nítorí ṣàdúrà fún mi tí mo ti gbó kọ́ náà lọ́nà tí mo wá ń gbé káàkiri ayé. Bàbá ilé ìtàn wòye kò lò rárá nú ayé tọ́lọ́ lọ́run wá sí tutù, wá sí tutù yẹn kálá wà lórílẹ̀‐èdè Yorùbá ni yóò lò tó wà náà sọ ti yẹ sínú ayé. Wá ẹ rí i pé ẹ̀gbọ́n tí mo ti wá, tí mo yọ wọlé wá kí bàbá, tí mo délé padà bí tí mo tún lọ sápamọ́ sí sókòsò kẹtọ́ fi fún mi. Ẹ bá ṣe kábíyèsí fún bàbá ọ̀rẹ́. Bàbá olúgbọ́n gbà mo padà dọ́dọ̀ rẹ̀, ó ní bó ti lọ ọ̀rọ̀ ni mo ní ọlọ́rọ̀ ọ̀rọ̀ ti yẹn. Ó ní mo sọ̀rọ̀ fún ẹ pé bàbá rẹ̀ ládọ́jọ́ ó dojú àdé láìpẹ́ ọ̀ní ọ̀sáájú àwọ̀ tẹ̀lé láwọn ẹ̀yẹ ọ̀rọ̀ lọ́ba wọn kọ́. Ó sì ní bẹ́ẹ̀, ẹ bá ṣe kábíyèsí bàbá ọ̀rẹ́. Gbogbo ẹnikẹ́ni tí bá wa jẹ́ ọkùnrin ni obìnrin ni, tó bá ní òun bínú bàbá òní yọ àwọn ẹni. Àwọn òdàdó àsọ fún yín pé bàbá mi ọ̀nà yẹn ní pẹ́ ọmọ tó bá fẹ́ pẹ́ láyé ni ẹni tó bá ti ya wèrè tí ọmọ tó ń ṣe mọ́nú ọpọlọ ló sọ pé bàbá ọmọdé ní ẹjọba ọmọdé ṣe mọ́ ní kékeré ní tó bá lójú inú tó lóyún tó bí àkàlàkà náà ní ló mọ̀ pé bàbá yìí Ọlọ́run pé wá ní bàbá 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 ọba tí gbàdọ̀ balẹ̀ balẹ̀ bàbá. Bàbá Ọlọ́run ti ẹ wá ẹ sì ti ẹ̀yin olórí adé gbogbo àfihàn àfihàn ìlú Ọlọ́run á rán wá sí wa sùúrù tẹ́ ní tí ẹ kó gbogbo nǹkan mọ́ra kò tí ní máa wá ní tẹ́lẹ̀ gbogbo ẹ̀yin òbí sẹ́ni kankan kó fọ́nà tọ́lẹ̀ mi kúra bàbá òbí sẹ́ni kankan, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ń ṣe bí kòǹdò kan ń dún tí wọ́n ti ń bí lọ́nà kan tàbí kejì, Ọlọ́run ló fi so lórí. Èmi mọ̀ wọn kàmí pé gbogbo ẹ tí dé adé lórí ẹ̀yin tá a wà ẹ̀yin lọ́lọ́run fún number one. Èyí kò ṣe pé mo yọ sọ ìjọba ló ṣe bẹ́ẹ̀, Ọlọ́run tó ní ní ṣe bẹ́ẹ̀, ìjọba lè pàṣẹ sí èmi kọ́ ni mo kúkú sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá bínú mi lórí mi, ẹ̀ ń bínú lásán ni lórí mi kọ́ ni mo ṣe bẹ́ẹ̀, ìjọba ẹ lọ bínú sí ìjọba tó ṣe ni. Ṣùgbọ́n bàbá àwa ọmọ yín ọ̀tọ̀ ló ń dá bá wá lé ní àwa lórí yẹn náà lọ́tọ̀ ẹ fà ìgbà wá á pè ní tì ẹ̀yin lólórí gbogbo àwọn ọba yìí kúrẹ́ láfún lẹ́tà àdèmọ̀ kó wọ́n jẹ wa àṣẹ Ọlọ́run kó wọ́n jẹ wa afẹ́kẹ́ wà lójú kan ẹ ti dolórí, ẹ ti dolórí náà. Níjọ́ tá a bá pè mí tì yẹn, ẹni tí ọba wá ìyẹn la mọ̀ kó òun ọ̀tá ọba ọ̀tá Yorùbá ni gbogbo ayé náà rẹ̀ torí ṣe fídíò rẹ̀ lọ́tọ̀ ni. A pè mí tì yẹn, mo lè mọ̀ pé àbá mi jẹ mi wọ́n sọ ẹ sọ mi tẹ́ bá fẹ́ ká fi sí. A pè gbogbo ọba wa bí náà láà fi sí gbogbo ọba ó sì wá bí ọba tí ọba wá bí a ti mọ̀ pé ọ̀tá wa lẹ́yìn Yorùbá ni. Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀. Mo lè mọ̀ pé jọ́ náà mo mọ̀ kọ́rọ̀ tí ó pẹ̀lẹ́ ní ọ̀rọ̀ tí gbogbo nǹkan tí gbogbo tí ó ti kù lẹ́ni. Ọlọ́run ti kárí bẹ́ẹ̀, Ọlọ́run ti kẹ̀ kù lẹ́ni. Ẹ̀yin ni ẹnìkan sọ̀rọ̀ fún mi lẹ́nu, ó ní kí ló táwọn ọba yòókù kì í ṣe bí bàbá òní. Ó ní ọkọ̀ bí sòṣèlú, ó ní àti olóṣèlú àti omi akọ́dù àti APC àti ọlọ́ba bàbá oníjọ́ ọlọ́mọ mi gbogbo yìí. Ó ní bàbá tí wọ́n ṣe nìyẹn ẹ̀mọ́ ní ẹni tí ọba mọ orí ẹ̀ á ṣàlàyé fún wa. Àtòsó ni àtàjẹ́ ni bàbá mi lọ́lọ́run rán. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yóò tí bàbá mi sọ̀rọ̀ yẹn fún mi, àyà mi já. Mo ní ó ní bẹ́ẹ̀ ni, Ó ní Ọ̀ọ̀ni tí mo wò yẹn, ó ní lórí ni, ó ní mọ̀ ń ṣe ètùtù àlàáfíà sí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá pé ká mọ̀ lọ ní ká mọ̀. Ó ní ọjọ́ kan láàrin ọdún kan ní òkè fi ṣe tí fi sinmi. Ó ní òun nìkan lọ́mọ òun ara. Ọlọ́run ti tẹ̀kùn lẹ́nu. Àdúrà wa náà ni Ọlọ́run ti tẹ̀kùn lẹ́nu. Sọ̀rọ̀ ẹ̀kọ́ ẹ̀yìn ọmọ mi lóbìnrin rẹ̀ sí ọba tó bá wọlé. Bàbá, Ọlọ́run bá tó ní tó fi yín síbẹ̀ yóò sílẹ̀kùn gbogbo ayé fún yín pátápátá. Ọlọ́run bá tó ní yóò sílẹ̀kùn gbogbo ayé fún yín pátápátá. Ọlọ́run bá tó ní èmi yóò sílẹ̀kùn gbogbo ayé fún yín. Sí fún yín. Mo lọ sílẹ̀ Yíbò lọ́dọ̀ àwọn tòbólò, mo wá lọ méjì ọba bẹ̀, mo rán àwọn ọmọ rẹ̀ wá kí kábíyèsí. Ó ní Ọọ̀ni ní olórí gbogbo àwọn nfọ. Ó ní ilẹ̀ Yorùbá làwọn ti wá, ó ní Ìjẹ̀bú làwọn ti wá. Mo ní àyùsọ? Ó ní yẹ́sì. Ó ní Ọọ̀ni is number one in our team. Wọ́n á rí i pé ilé mọ̀ pàkàdé ara nígbà yìí kò mẹ́fà fọ́ ni gbogbo lẹ̀kẹ̀ tó kó sọ́run gbogbo ẹ̀ ọlọ́ọ̀ni number one. Ta ló wá kù tí ò ní gbà? Àwọn ètò ìṣe Yorùbá ti wá, òun náà tó wá ń kírun pé Ìjẹ̀bú làwọn gan ti wá. Orí omi gbogbo ọ̀dọ́ tí wọn omi lọ́mbẹ̀ ni kò sí nǹkan kan. Mo méjì ọba tí ò níye ní Benin Republic, wọ́n lọ́kọ̀ ní lọ́lọ́run fún. Mo méjì ọba ní Togo, wọ́n lọ́ọ̀ ní lọ́lọ́run fún. Mo méjì ọba ní Benin abẹ́ Abidjan, wọ́n ní Ọ̀ọ̀ni lọ́lọ́run fún. Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀ o. Àwọn ọmọ yín á pè mí tìyẹn, á lè mú lẹ́tà wá sí àwọn àmú fún yẹn fún wa léètì. Àwa ìgbà tí gbogbo ọba pátápátá wọn wà báyìí, ẹ wá sábà fún bíbọ̀ ẹ dẹ̀ fi dáwọ́ ọmọ yín lójú pé gbogbo ọmọ Oòduà pátápátá o, gbogbo ọba lẹ Oòduà náà ló wà níbà lọ́dọ̀ ìlẹ̀ jẹ́ olórí gbogbo wa. Kò sí àlà, kò sí ìjà kankan, kò sáyé, kò sí kankan mọ́, kò sí gbogbo kankan mọ́. Ẹ rí i pé iṣẹ́ tẹ́ ẹ gbé fún wa, ọ̀nà ìlú tún di inú tiwa gan, ìlú láwọn fi jàjà yẹn àti wá di alẹ́ yẹn ká yẹn. Ọdún náà èmi alẹ́ yẹn ká lè mi pàdé mi fi ọmọ yín tẹ́lẹ̀ ní kò síbi tí gbogbo àwọn tẹ́lẹ̀ tó ń bá tẹ́lẹ̀ ọmọ mi náà ní gbogbo ọba tẹ́lẹ̀ mọ́ lọ́nba wọn lẹ́gbàá. So kò tí bá ti dé bá ti dákọ̀ bàbá, ó mọ sílẹ̀ kò fún mi straight ni. Ọlọ́mọba tó ní yọmọ sílẹ̀ kò fún gbogbo ẹ irú ẹkùn tí ẹ pàṣẹ rẹ̀ torí pé tí mo wá ẹni àlàáfíà ó dìde pé àyọ̀gbà ẹni ogun tí mo tó tógun tó lọ yẹn, bàbá mi lógun yẹn lé o, sẹ́yìn lé ó lé pa o, ṣùgbọ́n ọba tó ní mímọ̀ pé mo tó tì ọ́ nínú ọkàn, nínú ara, ní gbogbo nǹkan mo fi dúró tì ọ́. Mo sì ń sọ pé nǹkan kò ní sí ọ, mo sì dé bá mi láyọ̀. Security rẹ tó bẹ̀rẹ̀ nígbà tó lé láìpẹ́ gbogbo ọ̀sẹ̀ tó ó sì sẹ́tù. Security tí mo wá sọ fún yín nígbà tá a dífà nípa nílò ẹ̀kún ní ká mú pé ìwé ẹkùn, pé ìwé ẹkùn òun ní ká mú, torí pé ifá ìwé ẹkùn, ifá tó lágbára ni, pé òun ló yẹ ká ṣe àrẹ ìgbà bẹ́ẹ̀. So àwa ń fi lọ́lẹ̀ káàkiri. Mo bá bàbá mi tó jẹ́ ọmọ yín, ààrẹ orílẹ̀-èdè, mo bá wọn sọ, wọ́n lè pàṣẹ pé ó dà bẹ́ẹ̀. So wọ́n fà mí lé àìsí lọ́wọ́, wọ́n fà mí lé àwọn iṣẹ́ tí wọ́n kọ́, wọ́n máa fẹ́ káàkiri. Ó dàbí báyìí, àwọn ọlọ́pàá ara ti tẹ̀lé wọn, tẹ̀lé jáde, wọ́n fi wọ inú bókàtì, wọ́n tẹ̀lé wa láti mọ ọkọ̀ ìbọ̀ bí nǹkan ṣe ń lọ. So now àwa ti fi ti Ọ̀ṣun lélẹ̀, ọmọ yín pẹ̀lú náà ní àti ṣe olórí òdòdó àwọn olórí bíbá tó jẹ́ olóògbé lórí gbogbo Ọ̀ṣun State yìí.
Ẹ̀jẹ̀ tí fún sóde gbogbo ohun tí ló ṣe ń báyìí.
Òun ni a kú gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi àṣẹ sí yín lẹ́nu, torí pé ọba tó ní mí òun ló fi àṣẹ sí yín lẹ́nu. Ẹ sì ti gbé lórí náà, ẹ sì jẹ́ pẹ́. Wọ́n tí mo ti gbójú tí mo ti wà lùfẹ̀ yìí, àwọn bàbá wa dé sọ bí Adérẹ̀mí ti ń sọ lórí lọ nígbà tí wọ́n mọ̀ sí láyé wọn kò bàjẹ́. Mo sọ̀rọ̀ kẹ́ńjọ́ kan, àwọn yẹ́rù fún mi kúrọ́ bí bàbá mi ó ti wá kọ̀ mọ́ mi lójú. Nígbà tí ìjà kan ṣẹlẹ̀ láàrin àwọn ọba kan ní sáàjì Ògùn State, àwọn òyìnbó gbà náà wá ní kan lọ gbé bàbá wa Adésọjí Adérẹ̀mí wá. Bàbá ní ìwọ̀ Ọọ̀ni fo òkè odò, bí Ọọ̀ni ọdẹ tó lè fo òkè odò, ó ní àwọn ètùtù tí àwọn ó ṣe. Èbó ní ìjà tí ń ṣẹlẹ̀ yìí, ọdún nìkan ló lè parí ẹ̀, kò sí ọba tágbára rẹ̀ gbé ní gbogbo ìwà. Bóyá bàbá mi tó wá pètè yẹn fún mi, bóyá rọ́lọ́pàá mo fẹ́ wá, mo ti ní jọba tó ti fojú kan bàbá mi ní wájú ọ̀rọ̀ yìí. Wọ́n ní bàbá Ọọ̀ni wá ní Ọọ̀ni tó lè fo òkè odò, ó ní àwọn ètùtù. Bàbá ka yín àwọn nǹkan tí ó sì gbogbo òkè odò. Òyìnbó ẹni gbogbo náà bọ́ bá ní gbogbo ayé lábì tuntun agbọ́dọ̀ sí pé ìjà tí ń ṣẹlẹ̀ yìí lágbára, Ọọ̀ni nìkan sì lọ́ba tó lè ṣẹ́tù ẹ̀. Ẹ bá ń ṣe kábíyèsí fún bàbá Ọọ̀ni. Wọ́n wá jókòó nínú yàrá ya rẹ̀ àbí yàrá bàbá rẹ̀ wá ní Ọọ̀ni ṣe alákọ̀ọ́kọ́ tí bàbá rẹ̀ wá lálákọ̀ọ́kọ́ ọmọ tó kù. Bàbá Ọọ̀ni wá lọ bẹ̀rẹ̀ ọdún náà tó ṣe gbogbo ètùtù yẹn sẹ́ni gbogbo tó ń sọ gbogbo wá tó wà ní ṣe gbogbo. Bàbá Ọọ̀ni wá lọ síbẹ̀, bàbá wa ní sọ́jú lọ lọ parí ìjà yẹn ń gbà. So Ọlọ́run bá tó síbẹ̀, nígbà tí bàbá wa lọ tán, ó tún wá gbẹ̀yìn wa gẹ́gẹ́ bí ọba àlàáfíà. Bàbá àgbàlagbà ní láti inú wa tó gbé gbogbo nǹkan tẹ́ ń gbà mọ́ra àtúntẹ̀ ń ṣe ní ẹ bá lójú inú tọ́jú ẹ tó lọ́pọlọ tó dẹ̀ di ọmọ àgbà yóò rí pé àgbà yẹn ti wá láti ilẹ̀ ni.
Ipò àgbàlagbà bá gbà níjọ́ kan mi ò lè fẹ́ ni ẹ lọ́ba fún mi fún mọ́gàjì orí ìjọba lójú mi. Bàbá mi wá àwọn àmì program kan lẹ́kọ̀ọ́. Bàbá dé ní gbogbo bàbá mi bẹ́ẹ̀ ní ọjà àwọn ọmọ bàbá bá dé ní àdóde. Bàbá mi wọn rẹ sọ̀rọ̀ tí mo sọ yìí, vice president ní bẹ́ẹ̀, Ọ̀ṣínbàjò wà mbẹ̀ ni bàbá mi wá dé. Mọ́gàjì yẹn torí mi ò ká kọ́ba ọba lọ bá bàbá pé ẹ ti pẹ́ jù máa gba microphone ní à ìgbìnrin ni wọ́n ní. Wọ́n ní ọba àdélago 2, ọba àdélago 3, àdóde ni wọ́n mọ̀ ń dóde ọ̀ní ní ọ̀ní ìdóde yẹn. Ó inú bí mọ́gàjì mo nílùú wọ̀nyí, mọ́gàjì ní nígbàdàn ọ ìsọba wọ́n ní olùkọ́ yẹn lọ́dọ̀ wà bàdàn, bàbá Olúbàdàn kò tí ì Olúbàdàn nígbà náà, wọ́n ti wà ní bóyá bíi nọ́mbà 3 sí Olúbàdàn ìgbà náà. Bàbá wa ní kàlélẹ̀ wọn lọ wọ́n lọ jókòó láyé àwọn mọ́gàjì, mọ́gàjì ni ọ̀rọ̀ tó tó lọ òdìbò ní ọ̀nílẹ̀ èdè mọ́gàjì ní lọ́gbà ike àga òní sírì nàmbà wà lòun òun sì mọ́tò lọ jókòó láàrin àwọn mọ́gàjì. Ọlọ́run ní pa ẹrẹ́ bàbá mi, Ọlọ́run jẹ́ kẹ́ gùn lẹ́yìn. Àṣẹ tí Ọlọ́run fún yín kékeré tí wàá tún ayé sí kò ní kó lọ́dọ̀ yín láéláé. Àṣẹ Ọlọ́run fún yín kékeré tí wàá tún ayé sí kò ní kó lọ́dọ̀ yín láéláé. Ọlọ́run bá tó ṣe ní ẹni àkọ́kọ́ kò ní gbà lọ́wọ́ yín láéláé. Ọlọ́run fún yín, mo sọ lẹ́ẹ̀kẹ́ tó mi Ọlọ́run ní ìdí Jésù ní ìdí àná Muhammad sallallahu alaihi wasallam. Ọmọ orí bàbá mi Ọ̀ọ̀ni, mo sì wà ní orí ìtẹ́ bàbá mi Ọ̀ọ̀ni tí mo jókòó ńbẹ̀ tí mo fẹ́ mo bọ́ ẹlẹ́sẹ̀. Ìyẹn ti fi hàn yí pé mo ti rọ́lọ́run náà, torí pé àdúrà táwọn bàbá ilé bá ṣe fún yẹn mọ́mọ́ yẹn, bàbá mi bó ṣe ń lọ yìí láìpẹ́ láì jìnnà ọ̀pọ̀ nílé tó jókòó tó mọ̀ ọkọ̀ bá jẹun ó rí bàbí òrí bẹ́ẹ̀. Ẹ bá mi ṣe kábíyèsí. Òun la fi ṣe olórí ìwé ẹkùn lọ́sùn fèyí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fi rán mi, mo sì ti àti fi búra fún lóṣogbo lẹ́nu bàdẹ̀ sí sọ bẹ́ẹ̀ ni mo sọ pé tábà ti ń kó mi á lọ gba ìwé lọ́dọ̀ number one bàbá wa mi oríire ìwọlé olórí aládé gbogbo ṣàdúrà fún rẹ̀ ó tẹ̀ jọ́mọ fẹ́ oògùn tó fẹ́ gbà yọ ọ̀gbá rí ó tó lè gbà bẹ́ẹ̀ gan láàrin ọdún bíi 20 ọmọ ọlọ́dún. Ṣùgbọ́n tó Ọlọ́run bá tó ní kí bàbá jẹ́ olórí gbogbo àtọmọdé àtàgbà, ó gbà fẹ́ everybody, ó sílẹ̀kùn ẹlẹ̀ fún gbogbo ayé pé òun ni bàbá gbogbo yín. Bàbá wa ní ọ̀yà ìmọ̀ bọ̀ ẹ sílẹ̀kùn pé gbogbo wọn wọlé tó mọ̀ ọmọ mi ní dání. Bàbá Ọlọ́run bá tó ní yóò tó bá mi sílẹ̀kùn àlàáfíà fún ayé. Bàbá pé aláṣẹ bàbá mi, mo kàn fẹ́ ẹ ṣàdúrà fún bàbá, ṣàdúrà fún tán, ẹ bá wá bí kóró kọ̀ọ̀kan tó mọ̀ fún yín ní igbó òun ṣe bá fẹ́ràn wọn.
Kábíyèsí o. Kábíyèsí o.
Àwọn ará tó sọ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ ní ẹbí lẹ̀ onígbà ẹgbẹ́ lórí olúwa ló ti wá jí nǹkan wá jí nǹkan nǹkan bàbá rẹ̀ ní ọmọ bàbá gbogbo wá sí ọjọ́ kó gbé nǹkan bàbá mi bá ń bi dáwọn lọ́la àtọ̀kadà tó mọ orí burúkú.
Kábíyèsí o.
Ẹ bá fẹ́ràn wọn ní ti dáadáa ilẹ̀ ní Ọlọ́run bá tó ní tó fi yín kẹwàá onígbà yín lọ́wọ́ wa, onígbà yín lọ́wọ́ wa. Nígbà tí bá lóbi 170 years nínú ayé, àwọn ọmọ kúrò àwọn fẹ́ lò láti sí. Àwọn bàbá èmi fẹ́ kí bàbá lọ ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí good morning ní báyìí. Nígbà tí bá ṣe débi good afternoon, nígbà tí bá débi good evening, àwọn ọmọ kúrò bàbá ìrọ̀ ẹsẹ̀ ẹ̀jẹ̀ kẹ́ tó ṣe good morning lẹ́ẹ̀kan sí yóò ṣe bẹ̀rẹ̀ kábíyèsí.
Ẹ jẹ́ kí gbogbo wa sọ pé kábíyèsí o. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí gbogbo wa sọ pé kábíyèsí o. Láì ní lóòdù pẹ̀lú bàbá wa kábíyèsí, wọ́n sọ̀rọ̀ sí ohun tí ọmọ wọn sọ, bàbá ó dẹ̀ tún lóye.
Ẹkùn bí torítorí ẹkùn bí tìrùtìrù díẹ̀.